Ṣé Tinubu gbọ́ ohun tí Wọlé Ṣóyínká sọ ṣá? Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá yìí níbi ayẹyẹ 50 ọdún tí wọ́n ti dáwèé Punch sílẹ̀ ni. Olórílẹ̀‐èdè wa ń fàtúntò póun tó yẹ kí Nàìjíríà ti ṣe látọjọ́ pípẹ́ ni. Ó látúntò yìí nìkan, ìyẹn àtúntò tí wọ́n ń pè ní restructuring, ló lè jẹ́ kí Nàìjíríà wà pẹ́ títí. Ohun tágbọ́ ọ̀jọ̀gbọ́n yìí ń sọ ni pé bí Nàìjíríà ṣe wà yìí kò dáa, pé bá a bá sì fi sílẹ̀ bẹ́ẹ̀, àfàìmọ̀ kó má jẹ́ ohun tí ó fọ́ Nàìjíríà pátápátá nìyẹn. Dájúdájú, ìlú tí ìrẹ́jẹ bá wà, níbi tápá kan bá ti ń ṣiṣẹ́, tápá kejì ń ṣọ̀lẹ, tẹ́ni tí ò ṣiṣẹ́ ń jẹun àwọn tí wọ́n ń ṣe, táwọn kan ń jẹ gàba lórí ohun tó jẹ́ ti gbogbo wa lápapọ̀, táwọn kan ń fàwọn ọmọ tiwọn sípò, tí wọ́n ń láwọn ọmọ tiwa sẹ́nu wáṣẹ́, táwọn kan hùwà bíi páwọn ni wọ́n ní Nàìjíríà, àwa tó kù ẹrú ni wá. Ìlọsíwájú irú orílẹ̀-èdè bí ò ní ṣẹlẹ̀ láéláé. Ohun tó sì ń yọ Nàìjíríà lẹ́nu nìyẹn. Ṣùgbọ́n Ṣóyínká wá sọ̀rọ̀ kan o, ó lọ́rọ̀ náà sì yẹ kó já ààrẹ wa tuntun yìí, Bọ́lá Tinubu, nú jẹ. Bàbá yìí nígbà táwọn olóṣèlú wo bá sí ń pò rárá, ìyẹn ńgbà tí wọ́n bá wà níta tí wọn ò tí ì dààrẹ, gómìnà tàbáwọn aṣòfin, ó nígbà náà lọ̀rọ̀ àtúntò Nàìjíríà yóò jẹ wọ́n lógún, tí wọ́n ó mọ̀ túmọ̀ ẹ̀, tí wọ́n ó sì máa ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé, táwọn náà máa wí pé ohun tó yẹ kí Nàìjíríà ṣe gan-an nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ti dépò náà tán, gbogbo eléyìí ni wọ́n ó gbàgbé lẹ́sẹ̀kẹsẹ̀, wọn ò sì ní sọ̀rọ̀ àtúntò náà mọ́. Púpọ̀ nú wọn ò tiẹ̀ ní fẹ́ràn àwọn tí wọ́n bá ń sọ ọ́ pàápàá. Dájúdájú, òwe ni Ṣóyínká ń pa, ó sì mọ̀dí tó ṣe ń pòwe náà dáadáa. Òwe náà sì jòwe ààrẹ Tinubu, òun náà sì ti dáhùn. Ìdáhùn ẹ̀ ò kàn múnádóko tó ni. Ìdí tówe náà fi jọ ti Tinubu ni pé ní gbogbo ìgbà tó hàn gbangba páwọn ará òkè ọ̀yà ń ráwọ̀ ẹ̀yà tó kù ní Nàìjíríà jẹ, tó sì hàn pé Nàìjíríà ò lè ní láárí pẹ̀lú ìwà táwọn èèyàn náà ń hù, lára àwọn tí wọ́n ń pariwo gidigidi pé wọ́n gbọ́dọ̀ tún Nàìjíríà tò ní Tinubu ṣe. Bóun ti ń pariwo làwọn tí wọ́n yí i ká ń pa. Ọ̀rọ̀ náà sì ká bàbá Bísí Àkàndé lára tó fi fi kodidi ìwé kan. Yàtọ̀ sí Bísí Àkàndé, níbikíbi téèyàn bá ti pàdé ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ńgbà tóun náà ò tí ì di gómìnà, ariwo tí ó máa tẹnu ẹ̀ jáde náà ni pé wọ́n gbọ́dọ̀ tún Nàìjíríà yìí tò ní. Ṣùgbọ́n lónìí, Bísí Àkàndé wà lára àwọn tí wọ́n lọ́rọ̀ àtúntò yìí ò yá wọn mọ́. Bẹ́ẹ̀ ni bárẹ́gbẹ́ṣọlá ṣe súnmọ́ àwọn Buhari tó títí tó fi fipò gómìnà àti ti mínísítà sílẹ̀. Ọ̀rọ̀ náà kọjá létí ẹ̀ mọ́ rárá. Tinubu ló wá gbàjọba yìí o. Ohun tí Ṣóyínká ṣe ń pòwe nìyẹn. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé kinní kan wà tó burú nú ọ̀rọ̀ àtúntò Nàìjíríà. Kò sóhun kan tó wà díẹ̀ tí ò dára. Àwọn tí wọ́n ń jẹ́ ǹdí bí Nàìjíríà ti wà báyìí, tí wọ́n ń jẹ́ ǹdí ìrẹ́jẹ àti fífì tó fì sẹ́gbẹ́ kan yìí, àwọn ni wọn kì í fẹ́ gbàtúntò yìí. Wọn ó sọ kínní náà dìjà ni. Wọ́n lè lẹ́ẹ̀ fẹ́ fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́ ni. Wọ́n lè lẹ́ẹ̀ ń bínú àwọn ará òkè ọ̀yà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ gbogbo eléyìí wọ́n fi ń pa Nàìjíríà lára ni, wọ́n fi ń dìlọ síwájú wa lọ́wọ́. Wọn ò fẹ́ káwọn tó fẹ́ dàgbàsókè ríbi kọjá lọ ni. Èyí tó burú nú ọ̀rọ̀ yìí jùlọ ni tàwọn tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ pé bí Nàìjíríà ṣe wà yìí ò dáa, ṣùgbọ́n tó ṣe pé báwọn náà bá délé agbára yìí, kọ́hún kan lókù tí wọ́n ó máa sọ bí aago ṣọ́ọ̀ṣì, tí wọ́n máa fẹ̀gbẹ̀gbẹ́ ẹnu sọ̀rọ̀ bí ẹni pé kì í ṣàwọn ni wọ́n ti ń rojọ́ látòjọ́ yìí wá pé kinní náà ò dáa. Bẹ́ẹ̀ kò sóhun tí ò dára nù kinní yìí. Ohun tàtúntò yìí dálé lórí náà ò ju pé kí kálukú máa náwó tó bá pa lápò, kí kálukú máa ṣàkóso agbègbè ẹ̀, kí gómìnà láṣẹ lórí àwọn àlùmọ́ọ́nì tó bá wà nípìnlẹ̀ ẹ̀, kí gómìnà pàṣẹ irú ètò ẹ̀kọ́ tó bá fẹ́ fáwọn èèyàn ẹ̀, àti irú okoòwò tó bá fẹ́ ṣe tó lè mú ìpínlẹ̀ rẹ̀ gòkè dáadáa. Níbẹ̀rẹ̀ Nàìjíríà, àwọn ìpínlẹ̀ ńláńlá mẹ́tẹ̀ẹ̀ta tó wà ńgbà náà, Northern Region, Western Region àti Eastern Region, gbogbo wọn ló láṣojú ìpínlẹ̀ wọn lù òyìnbó, tó ní kálukú sì ń ṣètò ọjà okoòwò àtọrọ̀ ajé tiẹ̀, tí kálukú sì ń náwó ẹ̀ síbi tó bá tọ́. Ohun tó bá sì wù kálukú ló ń fowó ẹ̀ ṣe. Ìdàgbàsókè pọ̀ ní Nàìjíríà ńgbà náà, nítorí gbogbo àwọn ìpínlẹ̀ wọ̀nyí ni wọ́n ń léra wọn léré, tí kálukú sì ń fẹ́ tayọ èkejì, tí wọ́n sì ń jowú ara wọn nídìí nǹkan tó bá dára. Gbogbo eléyìí ló lọ pátáǹgbà tí wọ́n fi tipá sọ Nàìjíríà dọ̀kan lábẹ́ ìjọba àpapọ̀, tí wọ́n níjọba àwọn ló kù kó máa gba gbogbo owó kó sì máa pín in. Ibi tí wọ́n ti ń kówó yìí làwọn ará òkè ọ̀yà ti fi màgòmágó gba gbogbo nǹkan táwọn tó kù ní sọ́dọ̀ ara wọn.
Táwọn tó kù sì bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ sìn wọ́n látìgbà náà títí dásìkò yìí. Àtúntò láti dá nǹkan padà síbi tó wà tẹ́lẹ̀ làwọn èèyàn ń pariwo fún báyìí, ṣùgbọ́n táwọn kan ò fẹ́ kó ṣeé ṣe. Tinubu tó ti ń pariwo àtúntò látọjọ́ yìí ló débẹ̀ yìí o. Nígbà wo lòun náà fẹ́ tún Nàìjíríà yìí tò? Òwe tí Ṣóyínká ń pa nìyẹn o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.